Suka hari wallahi zuwa Bodinga. Inna lillahi wa inna ilaihi raji'un. Kamar yadda kuka gani, ga mutanen nan gudu ne suka yi. Inna lillahi wa inna ilaihi raji'un. Ubangiji Allah shi agaje mú. Ga sunan wallahi sùn káwọ́ báríkì sùkà hari Sifa zuwa Bodinga. Kún gani duk mutane ná.
ALF Yorùbá TV.
Àyànfẹ́ Ẹlẹ́dùmarè, mo ní mo ti gbé ntẹ́ ẹ̀mọ́ jẹ̀dẹ́, máa padà wá láti ṣẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo fi wọlé òun bí ìṣe mi kó tó di àsìkò ọ̀hún, ká tún wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ náà. Àyànfẹ́, mo gbọ́n tẹ́ ẹ̀mọ́ jẹ́dẹ́ o, ẹjẹ́ àjọ wojú ọbẹ̀ kájọ múyán báyìí. Adó ikú ti sọlẹ̀, ó ti jálu ikọ̀ ISWAP mẹ́rin lórí o nínú gbọ́tà farasìkò sí ní ìpínlẹ̀ Borno. Gbogbo wọn náà sì jóná gbúgbú tán, jóná lájòdè irú. Wọ́n ti fi kẹ́lẹ́ òfin gbé àwọn Fúlàní méjì lára àwọn Fúlàní tó ń ṣekú pa àwọn àgbẹ̀ nípakúpa nípínlẹ̀ Plateau, lẹ́yìn táwọn ológun lè yí tán ká wọn mọ́bi tán ti fẹ́ ṣe bẹ́ẹ̀ ṣe ìyá arúgbó kan lọ́sẹ̀ nínú oko rẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Ǹjẹ́ bẹ́ẹ̀ bá ń gbọ́ pé ìrù ẹkùn kò ṣeé fi lé ajá lọ́wọ́ o, kì í ṣe ọ̀rọ̀ ẹnu àyànfẹ́, kì í ṣe ọ̀rọ̀ àwàdà, bẹ́ẹ̀ ni kì í ṣe ọ̀rọ̀ eré rárá o. Sunday Ìgbòho ti ṣe ìfilọ́lẹ̀ ti ìpínlẹ̀ Ògùn. Àwọn akọni ìkùnrin tó ń ka wọn jẹ́ 15,000, 15,000, ó ní wọ́n ti darapọ̀ mọ́ ikọ̀ ìrù ẹkùn báyìí. Ayé àwọn Fúlàní ilẹ̀ Yorùbá ó ti bàn lójú méjèèjì. Àyànfẹ́, àmọ̀dúpẹ́ adúpẹ́ pé òkun ọwọ́ bá báńdíìtì kan lára àwọn ọmọ ẹ̀yìn Bello Turji ní ìpínlẹ̀ Sokoto. Làwọn ọ̀dọ́ ìlú náà bá dáná sun mọ́ ọkọ rẹ̀, ó sì jóná dérú. Làwọn ẹ̀mẹ̀wà rẹ̀ náà bá fa wàhálà náà dá ogun míì sílẹ̀ lójú òpópónà ní ìpínlẹ̀ ọ̀hún. Owó ńlá ní 25,000 jẹ́ òun fáwọn tó kù díẹ̀ káàtó fún ní orílẹ̀-èdè Nàìjíríà, that is to say àwọn tó sì tó ń bá fínra. Lójú àwọn olówó ni kò ti jẹ́ nǹkan kan tí ò ti nítumọ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sì ń gbìyànjú láti mú àdínkù bá òṣì lórílẹ̀-èdè Nàìjíríà. Mínísítà fọ́rọ̀ ọmọnìyàn àti ìmú àdínkù bá ọ̀rọ̀ òṣì láwùjọ òun ló ṣàlàyé ọ̀rọ̀ yìí. Gómìnà ìpínlẹ̀ Niger bara jẹ́, ó sì kọ̀rọ̀ ojú sí ikú olórí inú ìlú táwọn báńdíìtì pamọ́ ààfin rẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. A máa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn wúkúwúkú kan tọ́wọ́ tẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ọ̀nà tó ń gbé gbà tó fi wu ìwà láabi náà. A máa kú bójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀ tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì yín, ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti àlárò tó ta tó ti dáńtọ́ fúròyìn lájọ balẹ̀. Bó ṣe ń lọ náà là ń bá dọ́gba gbogbo àti gbogbo àsìkò. Ojú tẹ̀ fi wò ní fọwọ́, etí tẹ̀ sì fi ń gbọ́ wa náà kò ní di láṣẹ lọ́wọ́ àdániwáyé. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àmìfẹ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rèé, ẹja jọmọ sísọ lójú eegun rẹ̀. Àyànfẹ́, mo ní mo ti gbọ́ ohun tẹ́ ẹ̀ mọ́ jẹ́ dé, ẹ wá wojú ọbẹ̀ kájọ ṣe bẹ́ẹ̀ kájọ múyán. Adó ikú ti sọlẹ̀, ó sì ti jálu ikọ̀ ISWAP mẹ́rin lórí nínú ìkọlù alágbára táwọn ọmọ ogun ojú òfurufú tán ṣe sí wọn nínú igbó tán farasìkò sí. Àwọn mẹ́rin náà sì jóná dèrú ní ìpínlẹ̀ Borno. Ikọ̀ ológun ilẹ̀ lábẹ́ Operation Hadin Kai ní agbègbè tó pè ní Kangarwa, ìjọba ìbílẹ̀ Kukawa tí ń ṣe ìpínlẹ̀ Borno, ó ní wọ́n ti kẹ́fì àwọn afẹ̀míṣòfò ìtàn ṣe ní àlẹ́ wípé wọ́n ṣe bẹ́ẹ̀ kọ́ ọkọ̀ ojú omi tó ń ka rẹ̀ jẹ́ 44, wọ́n kó sí inú igbó ọ̀hún láti fi ṣe ìrìn àjò níbi tí ikọ̀ ológun ilẹ̀ yìí láti ti tọpinpin wọn dáadáa náà ti ṣe ìkọlù sí wọn lójijì ní ọjọ́ 25 oṣù kẹjọ ọdún tá a wọ̀ yìí ní nǹkan bí aago 1 ọ̀sán ó kù ìṣẹ́jú 5, níbi tí a ti ṣe ní àlẹ́ wípé mẹ́rin lára àwọn ikọ̀ ISWAP ọ̀hún olójóná ní àjọdẹ eru, tó sì ṣe ní àlàyé pé àwọn ọkọ̀ ojú omi tó fẹ́ lò láti fi ṣe ìrìn àjò tó nǹka rẹ̀ jẹ́ 12 òun ni wọ́n bàjẹ́. Bí ìkọlù alágbára ọ̀hún ṣe wáyé òun náà lèyí tẹ̀ ń wò lójú mọ́ọ̀máwòrán yìí, pẹ̀lú bí ikọ̀ ológun lèyí ṣe tọpinpin wọn ṣáájú kí wọ́n tó ju àdó ikú sórí wọn, àti lẹ́yìn tí wọ́n ju àdó ikú tán táwọn ènìyàn náà lọ́sì ṣe bẹ́ẹ̀ di eru kanlẹ̀. Adúpẹ́, adúpẹ́ pé òkun fún àṣeyọrí tí ikọ̀ ológun ojú òfurufú tún ṣe lórí ikú àwọn afẹ̀míṣòfò wọ̀nyí. Kí irú ìròyìn bẹ́ẹ̀ kó túbọ̀ máa pọ̀ jaburata onítàgbà ládùúrà.
ALF Yorùbá TV. ALF Yorùbá TV.
Wọ́n máa ti fi kélé òfin gbé àwọn Fúlàní méjì lára àwọn tó ń ṣekú pa àwọn àgbẹ̀ ní ìpakúpa sínú oko ní ìpínlẹ̀ Plateau, lẹ́yìn táwọn ológun lè yí ká wọn mọ́ ibi tí wọ́n ti fẹ́ ṣekú pa ìyá arúgbó kan sínú oko rẹ̀. Ikọ̀ ológun ilẹ̀ yìí, Operation Enduring Peace, ní ìpínlẹ̀ Plateau, abúlé tó pè ní Sábóńláyé, ìjọba ìbílẹ̀ Mangu, lọ́jọ́ 24 oṣù kẹjọ ọdún tá a wọ̀ yìí, ní nǹkan dédé aago 1:30 ọ̀sán náà ṣe ní àlẹ́ wípé wọ́n tọpinpin àwọn afẹ̀míṣòfò Fúlàní yìí tó ń ṣekú pa àwọn àgbẹ̀ sí inú oko wọn. Ètò sọ nímọ̀ wípé wọ́n ká wọn mọ́bi tí wọ́n ti fẹ́ gba ẹ̀mí lẹ́nu ìyá arúgbó kan sínú oko rẹ̀, látàrí bọ́sẹ̀ dá màlúù wọ inú oko ìyá àgbàlagbà náà nínú ètò ikọ̀ ológun Operation Enduring Peace, tí wọ́n sì dóòlà ẹ̀mí ìyá arúgbó ọ̀hún. Wọ́n gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn tó pè ní Missionary Hospital tó ń bẹ ní Sábọ́nláyé ní ìpínlẹ̀ Plateau. Ẹ rí wípé àti múròyìn wá ní gbogbo ìgbà wípé àwọn Fúlàní afẹ̀míṣòfò yìí, wọ́n ṣekú pa àwọn ènìyàn ní ìpakúpa ní ìpínlẹ̀ Plateau, nínú ètò wọ́n sì tún ṣe bẹ́ẹ̀ fi ẹ̀sùn kan ikọ̀ ológun ìpínlẹ̀ ọ̀hún wípé wọ́n gbàbọ̀dẹ̀ fáwọn nínú ìtàn ṣekú pa àwọn ọmọ ìlú gangan. Àmọ́ a dúpẹ́ wípé Operation Enduring Peace, wọ́n ṣe bẹ́ẹ̀ fojú àwọn méjì lára àwọn oníṣẹ́ láabi ọ̀hún hàn dé. Bẹ́ẹ̀ làwọn aráàlú wọ́n pè fún ìdájọ́ òdodo lórí bí wọ́n ṣe mú àwọn méjì yìí, kó má jẹ́ wípé wọ́n padà tún ṣe bẹ́ẹ̀ túkù tú okùn lọ́rùn àwọn èèyàn ọ̀hún, tí wọ́n sì ní kán máa lọlé wọn láyọ̀ àtàláfíà padà. Ó dáa, bí ẹ bá ń gbọ́ pé ìrù ẹkùn kò ṣeé ṣe bẹ́ẹ̀ fi lé ajá lọ́wọ́, kì í ṣe ọ̀rọ̀ eré àyànfẹ́, kì í sọ̀rọ̀ àdá, bẹ́ẹ̀ ni kì í ṣe ọ̀rọ̀ ẹnu. Sunday Igboho ti ṣe ìfilọ́lẹ̀ ti ìpínlẹ̀ Ògùn. Àwọn géńdégéńdé tó ń ka wọn jẹ́ 15,000, 15,000 náà ti forúkọ sílẹ̀ báyìí. Àyànfẹ́ mọláyà àwọn Fúlàní ilẹ̀ Yorùbá ó ti bàn báyìí o. Lánàá òde yìí tí ń ṣe ọjọ́ 26 inú oṣù kẹjọ ọdún tá a wà yìí, ó ní Adéyẹmọ Sunday tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí Sunday Ìgbòho Òòṣà ló ṣe ìfilọ́lẹ̀ ti ikọ̀ ìró ẹkùn ní Abẹ́òkúta, inú ní ìpínlẹ̀ Ògùn, níbi tí àwọn ènìyàn ti lọ sálálú bí omi bí omi, tọ́pọ̀lọpọ̀ wọ́n sì ṣe bẹ́ẹ̀ jáde tán túyáyá túyáyá láti ṣe bẹ́ẹ̀ ṣe ìforúkọsílẹ̀ láti darapọ̀ mọ́ ikọ̀ ìró ẹkùn èyí tó jẹ́ ti ọmọ Adéyẹmọ yìí. Òǹkà àwọn ènìyàn náà, ó ní wọ́n ní ó jẹ́ 15,000, 15,000, níbi tí Sunday Igboho tó sì ti gba gbohùngbohùn ló ti gba àwọn ènìyàn náà nímọ̀ràn, tó sì fún wọn lọ́rọ̀ yànjú wípé ẹ má ti torí pé ẹ ti jẹ́ ikọ̀ ìró ẹkùn, wọ́n ti fún yín láwọn ntótó àti tó yẹ láti fi dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn yín, kẹ́ tún wá máa ṣe agbára lò láti fi máa ṣe fúlẹ́ńgẹ́ fúlẹ́ńgẹ́ káàkiri gbogbo agbègbè, àbí kẹ́ máa fìyà jẹ àwọn ènìyàn lọ́nà tí ò bá òfin mu. Ó ní ìwàkiwà ó gbọ́dọ̀ sí lọ́wọ́ ọmọ ikọ̀ ìró ẹkùn kankan o, bí tí ń wù kó mọ. Èyí tá a bá sì ti ṣe bẹ́ẹ̀ tá a gbámú pọ̀ ṣe ìwà wù, á ṣe bẹ́ẹ̀ fọwọ́ òfin tó tọ́ àti èyí tó yẹ á fi bá wí. Ọlọ́wọ́ dàn wá ẹ̀já gbọ́rọ̀ láti ọ̀dọ̀ Ìgbòho Òòṣà.
Then tí wọ́n bá ti fẹ́ bẹ̀rẹ̀ training fún wa, ẹni tá a bá yàn ní commandant máa sọ fún yín. Ẹ dẹ̀ gbọ́dọ̀ ní discipline. Kì í ṣe pé kákẹ́ máa ṣe gàràgàrà kí àdúgbò tó mo jẹ́ wọ́n ti train mi, mo ti ní ID card. Federal government máa yàn àwọn tó máa wá ṣe fún wa wá, wọ́n train yín, gómìnà sọ fún tó máa kó wa sí, wọ́n sì train yẹn. Tó bá ti ń parí training yẹn ní local government kan mọ̀ fún kálukú ní ID card díẹ̀. Gómìnà ọdẹ ẹ̀sìn tó fún wa, wọ́n fún wa ní báyìí, wọ́n dẹ̀ mọ̀ sọ tó máa fún wa lóṣooṣù tí wọ́n máa fi support wa tọ́ra níyàwó alọ́mọ. Èmi ò wá ní fẹ́ kọjá pé torí bá ti ní ID card rẹ kò jọba fún wa, káwọn ọmọ gbàyàwó yàwó káwọn lọ dàdúgbò rú. Torí pé ìkẹta dálẹ̀ yìí, tá a bá ṣe dáadáa, àwọn civil defence inú ọjà náà tó máa ń ṣe tẹ́lẹ̀, gúgúrú defence la máa ń pè wọ́n. Bàbá tó ń ṣe dáadáa, tó mọ tó ń ṣe.
No be lie.
Federal perfect, wọ́n ti wà ní gbogbo Nàìjíríà ń sè. Tá a bá ṣe dáadáa, àti ní àwọn ọmọ ní Delta, àní wọn lẹ́dọ́, àwọn tí orí omi gbogbo náà wà ń bíbà.
Ẹ káàbọ̀ padà, kí n máa tẹ̀ sọ́wọ́ iwájú báyìí níkọ̀ọ̀kan èjèèjì. Àyànfẹ́ o, adúpẹ́ o, adúpẹ́ pé òkun ọwọ́ bá bandit kan lára àwọn ọmọ ẹ̀yìn Bello Turji ní ìpínlẹ̀ Sokoto náà bá dáná sun ọkọ rẹ̀ àti òun náà nínú ìkọlù ọ̀hún. Àwọn tó kù rẹ̀ ti fa ogun míì wá sínú ìlú báyìí nínú ìta sì gbégi dé ojú òpópónà márosẹ̀. Agbègbè tó pè ní Sifawa sí Bóńdígà ní ìpínlẹ̀ Sokoto ní àwọn afẹ̀míṣòfò wọ̀nyí, bandits tájẹ́ ọmọlẹ́yìn Bello Turji, ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ gbégi dínà, tí wọ́n sì ní wọ́n fẹ́ ṣe ìkọlù sáwọn arìnrìn-àjò ní ojú òpópónà ọ̀hún. Ǹjẹ́ kí ni tó ṣẹlẹ̀? Nínú àlàyé tí wọ́n ṣe fún wa, wọ́n sọ dímọ̀ wípé ìkan lára àwọn agbódegbà tó jẹ́ Tó jẹ́ oníṣẹ́ alamí fún Bello Turji àtàwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ó ní àwọn aráàlú ó ní wọ́n gbámú, tó sì dáná sun ọkọ̀ rẹ̀. Nínú ìròyìn míì, wọ́n sọ dímọ̀ wípé iná ṣe bẹ́ẹ̀, ó bá ọ̀kan lára, ó bá arákùnrin ọ̀hún náà nínú ìkọlù tí wọ́n ṣe. Àmọ́ tá a rí dìmú, ó ní wípé wọ́n ní níṣe ni wọ́n dáná sun ọkọ̀ arákùnrin tó jẹ́ oníṣẹ́ alamí alábọ̀dé yìí. Nínú ètí ìròyìn náà sì dé tí ìgbọ́ àwọn ọmọ ẹ̀yìn Bello Turji, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ sọ dímọ̀ wípé wọ́n fẹ́ wá ṣe ìkọlù padà sáwọn aráàlú ní ojú òpópónà Sifawa sí Bóndígà, tó sì gbé igi dí ojú òpópónà pé ẹnikẹ́ni tó bá láyà ó gbabẹ̀ kọjá, àwọn yóò ṣe kọlù sí i. Èyí ló fa ìbẹ̀rùbojo sókà àwọn arìnrìn-àjò tó ń kálukú sì ṣe bẹ́ẹ̀ tán lọ́rí padà láti sàsálà fún ẹ̀mí wọn nínú ìkọlù alágbára èyí tí wọ́n ṣe yìí. Níṣe ni ìròyìn náà ló tẹ̀ wá lọ́wọ́, tó sì sọ nímọ̀ wípé nǹkan ò fararọ lẹ́yìn tí àwọn ọ̀dọ́ tó ṣe bẹ́ẹ̀ dájọ́ fún arákùnrin tó jẹ́ oníṣẹ́ alámì ọ̀hún ní ìpínlẹ̀ Sokoto. Owó ńlá ní 25,000, 25,000 náírà jẹ́ ò fáwọn tó kù díẹ̀ káàtó fún lórílẹ̀‐èdè Nàìjíríà, that is to say àwọn tí wọn ò rọ́wọ́ họrí dáadáa lórílẹ̀‐èdè yìí. Lójú àwọn olówó, oní kò tí ní ní ìtumọ̀ tí ò ti tó nǹkan kan. Tinubu ń gbìyànjú láti pa òṣèré lórílẹ̀‐èdè Nàìjíríà, mínísítà fọ́rọ̀ ọmọnìyàn lórílẹ̀‐èdè yìí ló ṣe àlàyé ọ̀rọ̀ náà. Ẹni tó jẹ́ mínísítà fọ́rọ̀ ọmọnìyàn lórílẹ̀‐èdè yìí àti ìmú àdínkù bá ọ̀rọ̀ òṣì àti àìbẹ́gbẹ́pé lórílẹ̀‐èdè Nàìjíríà, èyún Bernard Doro, ó ní ó ṣe àlàyé ọ̀rọ̀ yìí lójú móhùnmáwòrán Channel Television lásìkò tí Ṣeun Ọ̀kínbalóyè tó tàkòtò ìbéèrè sí wípé ẹ̀ ń pín ₦25,000 fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ǹjẹ́ owó yìí ò wá kéré tó báyìí láti lè la ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kúrò nínú ìṣẹ́ àti òṣì? Èsì tí mínísítà ọ̀hún fọ̀ ní wípé lójú àwọn tán ní láárí, àwọn tán lọ́wọ́ ọrí dáadáa lórílẹ̀-èdè Nàìjíríà, ó ní 25,000 ní ò ti ní ní ìtumọ̀, ṣùgbọ́n àwọn tó ṣì ń ta lórílẹ̀-èdè yìí, owó ńlá ní 25,000 yìí ṣe o. Bẹ́ẹ̀ làárẹ̀ Bọ́lá Ahmed Tinubu ó ń ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà láti rí dájú wípé òṣì dínkù láwùjọ wa. Ọlọ́wọ́dán wa, ẹja gbé wọlé kánmọ́ lásọdún tàyànfẹ́ òun ló pọ̀ jù lórí ìròyìn yìí.
Then my focus is to reform the social protection architecture, humanitarian intervention framework, and to be able to ensure that I deliver a safety net for Nigeria.
Minister, quickly, because we need to close. That money that you are giving, is it not too small? What can it do for the average person? The money that you, can he actually fix their poverty problem?
No.
The 25,000 naira?
No, actually, sometimes you Yeah, so let me say this.
5,000 per head? What can that do?
25,000 naira can look very small to elites, but to the poorest of the poor, and the stories that I've received, I've heard Personally,
And the price of commodity. Price of commodity.
Let me say this.
Inflation, food inflation.
Inflation, I've told you earlier on, inflation is coming down.
Purchasing power.
People are having more purchasing power with their money because we are driving down inflation.
Ẹ káàbọ̀ padà. Àlàyé kíkún òun náà lẹ ti gbọ́ láti ọ̀dọ̀ mínísítà yìí. Kí lójú ìwòye tẹ̀yìn lórí ọ̀rọ̀ tí mínísítà tó sọ yìí? Ẹ jẹ́ á pàdé lábala àríwísí gẹ́gẹ́ bí ìṣe wa. Mo tún tẹ̀ sọ́wọ́ iwájú báyìí. Gómìnà ìpínlẹ̀ Niger bara jẹ́, ó sì kọ̀rọ̀ ojú sí ikú olórí inú ìlú táwọn báńdíìtì tán ṣekú pa sáàfin rẹ̀ ní ìpínlẹ̀ Niger. Gómìnà ìpínlẹ̀ Niger Umaru Bago ni ó mà ti kọ̀rọ̀ ojú sí ìròyìn ikú ẹni tó jẹ́ olórí inú ìlú Alhaji Ahmed Yusuf, tó jẹ́ olórí inú ìlú tó pè ní Gala ní ìjọba ìbílẹ̀ Borgu tí ń ṣe ìpínlẹ̀ Niger. Ìtàn àwọn afẹ̀míṣòfò ẹ̀sìn ọkù yìí náà lọ rèé ká mọ́ inú ilé rẹ̀ yìí tí ń ṣe ààfin tá sì ṣekú pa sínú ilé ọ̀hún. Ẹni tó jẹ́ olórí inú ìlú Gala yìí, ó ní wọ́n tún jíwèé rẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n fẹ́ni tó jẹ́ mínísítà fọ́rọ̀ ètò ọ̀gbìn ìpínlẹ̀ Niger tí wọ́n sì ṣekú pa ní ìfọnáfọ́nṣu. Gómìnà ìpínlẹ̀ ọ̀hún ó kọ̀rọ̀ ojú sí i lórí tó sì ṣèlérí wípé àwọn ènìyàn tán lọ́wọ́ nínú ìkọlù aláàbí yìí, wọ́n jìyà wọn lójú páálí ní kété tí àṣírí gbogbo wọn tó bá ti tú. Ǹjẹ́ ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn wúkúwùkú tọ́wọ́ tẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ọ̀nà tó ń gbé gbà láti wú òkú àwọn ènìyàn nílùú Ṣakí àti àwọn agbègbè rẹ̀ tí í ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọwọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún ló tẹ̀ wọ́n, tó sì bẹ̀rẹ̀ sí ní kàkàrò tó ń jẹ́wọ́ níta gbangba. Ọlọ́wọ́dán ó ṣe àfihàn fọ́nà rẹ̀ fún wa ní kété tí n bá ti ṣẹnu mi ní dédé síbí. Ó ní ẹ̀ṣẹ́ ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tẹ́ bá wa jẹ́ ẹ̀kọ́ ìbínú títí dìgbà táàjọ ọmọ fojú níjú padà lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí. Tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀, ẹ gbìyànjú láti bá wa subscribe, ẹ like, ẹ comment, Ẹ bá wa share, kẹ́ ẹ pín káàkiri. Èdùmàrè ò ní dá wa dá o, kò sì ní já wa nìkan. Láṣẹ lọ́wọ́ adániwáyé, ire àtayọ̀ látò fi máa pàdé. Ó dàbọ̀.
Orúkọ mi ni Taofik.
Taofik kí ni?
Rahimi Taofik.
Kí ni ó gbé ẹ̀sùn wo ni wọ́n fi kàn yín pé ẹ ṣe?
Ẹ̀sùn pé mo fún Nẹ́sìrù ní ẹran tí mo gbà lọ́wọ́ Jímọ̀.
Tí wọ́n fi kàn yín ní abẹ́ ẹ ṣe?
Mo gbà lọ́wọ́ Jímọ̀, ṣùgbọ́n tẹ́lẹ̀ ìmọ̀ ń lọ sí Belgrade mi pẹ̀lú dókítà tó ti kú àti àfa Ibrahim ní làjọ mọ́ lọ tẹ́lẹ̀. Ńgbọ́ ayé mi ti fi lẹ̀ ìlọ́mọ́.
Tẹ́ ẹ bá lọ burial ground yẹn, àwọn nǹkan wo lẹ máa lọ ń wú jáde ńbẹ̀ lára òkú?
Ẹran náà, bẹ́ẹ̀ ni, pẹ̀lú ọkàn rẹ̀.
Pẹ̀lú ọkàn.
Bẹ́ẹ̀ ni.
Báwo ni ẹ ṣe máa ń ṣe tí àwọn tí wọ́n ń ṣọ́ ìsà òkú yẹn tí wọ́n ṣe kí ń mú yín? Àwọn wo lẹ́jọ́ máa ń ṣiṣẹ́ ní ibi burial ground?
Àwa àti dókítà náà àti Ibrahim tó gbọ́.
Táwọn ń ṣiṣẹ́ ńbẹ̀ ni?
Wọn ò ṣiṣẹ́ ńbẹ̀.
Ok, kí lẹ máa wá ń ṣe táwọn tó ń ṣọ́ ìsà òkú yẹn ò kí ń mọ̀?
Ẹnìkan sọ bẹ́ẹ̀.
Wọn kì í sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ gbogbo.
Ok, so àwọn èèyàn wo lẹ máa ń ta àwọn ara èèyàn fún yìí?
Nẹ́sìrù.
Ta onda?
Òun ni.
Ok, so àwọn òkú tẹ máa ń lọ ń wú, tẹ máa lọ ń yọ ẹ̀yà ara wọn yìí, ṣé àwọn òkú ayé àti àwọn òkú tó ti pẹ́ ni àbí àwọn òkú tuntun tán ṣẹ̀ sin?
Tí wọ́n bá ṣẹ̀ sí bí ijọ́ 8.
Ó mì pé ẹ lọ máa ń dúró síbẹ̀ láti wò ó bóyá wọ́n ń sin òkú ní òní o. Tó bá ti ẹ bá ti rí i pé wọ́n sin òkú kan síbí lónìí o, ẹ máa wá lọ wò, ẹ máa wá ka ọjọ́.
Bẹ́ẹ̀ ni sà.
10 suspects here were arrested on the 1st of August 2026 to allegedly to have been in possession of unlawful possession of fresh parts suspected to be human parts. They were arrested at different locations within Oyo State. Some arrested in Iseyin, while others were arrested at Shaki. One Alpha Ganiyu here, who have been on surveillance of the command for a long time, was caught having received intelligence by the operative of the Command Monitoring Unit. The Commissioner of Police, Oyo State Police Command, CP Abimbola Ayodeji Olugbenga, PSM and IPS, directed OC Command Monitoring to swing into action, and they were able to arrest Mr. Ganiyu in Iseyin, whom was found in possession of a bone suspected to be human skull. And while being interrogated, Mr. Ganiyu stated that he was given the skull, the suspected human skull, by one of the suspects here, who claimed that if he used the said skull to with together with the to if he used it together to boiled, I mean, fried egg, he's going to become rich. And that was what he did. But when he did, he was unable to see results. He approached the individual back, and the said man also gave him some other things he need to do.
ALF Yorùbá TV.